Go front, go front.
Not to go.
Military, military, military. Can you see? We are at the point of Nigeria. We don't know what is happening in Nigeria. Well, I don't know what is happening in Nigeria.
Don't forget, nobody's watching.
You can see we have so many UN peace, UN vehicles in Nigeria. So in Benin City, armored car entering Benin City. So we don't at this time of the night. This is to 10. So see where these armored vehicles are. So we don't know if Nigeria is on fire. We don't know. We don't know all this. Look at military officers there.
Any war coming soon.
We don't know if there's any war coming soon. Let us run, no. Let us run.
Are you sure they are going to Sapele Road or they are going to
When the last one pass finish, you pause am.
This is UN. This is a UN peacekeeping vehicle. We don't know what is happening. We don't know what is happening. Can you see it?
Hello, mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé ni mò ń jẹ́. Ẹ mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, a kú ọdún màrìwò ọ̀pẹ lónìí. Happy Palm Sunday to every one of us. Ẹ á ṣọ̀pọ̀lọpọ̀ ìláyé láàyè àti ní àyè wa. Tó Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Òkè ògiri àparò, àparò ògiri àparò, aládé òjíire, Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Òkè ògiri àparò, àparò ògiri àparò, aládé òjíire, Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Gbogbo ẹ̀yin ìran mi, ìran ọmọ aládé, ìran ọmọ olówó, ìran ọmọ ọlọ́lá tí à ń pè ní ìran ọmọ Yorùbá, ẹ jíire lónìí ò. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, ọ̀rọ̀ máa rò ó ní mo gbé dé o, òun lẹ tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Fídíò tó ń wò yẹn, kí ló dé o? Ìwọ tó bá wà ní Nàìjíríà, tó bá ń rí àwọn mọ́tò wọ̀nyí káàkiri káàkiri, wọ́n ti ń pín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà? Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó yé. Kí ló dé tí federal government ń pín gbogbo àwọn irú àwọn mọ́tò yìí káàkiri ilẹ̀ Nàìjíríà? Bóyá o wà ní Lagos State during the presidential and governorship election, wàá rí pọ́n kó gbogbo wọn wọ̀nyí wá. Gbogbo wa là ń rò wípé torí election ni wọ́n ṣe kó wá, but during the election, bí gbogbo wàhálà yẹn ṣe pọ̀, ǹjẹ́ orí ẹyọ kan láàrin wọn ẹ ẹ ẹ kan bọ́ síta láéláéláé? Wọ́n yìí ń pín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kí ló fẹ́ ṣẹlẹ̀? A ò mọ̀. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ dájú ni wípé gbogbo àwọn mọ́tò yìí kò ń ṣe mọ́tò ayọ́kẹ́lẹ́, kì í ṣe mọ́tò tí wọ́n fi ń gbafẹ́. Àwọn mọ́tò, àwọn tank, nǹkan tó fi ń ja ìjà ogun ni, àwọn nǹkan ogun ni. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà sẹ́ẹ̀ jọ mọ́? Tó bá mọ̀, bá mi kọ síbi comment section, torí pé mi ò tí ì mọ̀. Ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dì ní ìgbà kan ni o. Ní àsìkò yìí, gbogbo ara kì í ṣe àwọn gbogbo nǹkan la máa dẹ sí. Àní ìran Yorùbá ò gbúdọ̀, kò gbúdọ̀ wọlẹ̀ bí àrá. Ẹ̀yin ọmọ ìran mi, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀. Kí ló dé tẹ́ ẹ̀ sùn tẹ́tẹ́rẹ́ tẹ́ ẹ̀ hanrun? Apariwo pariwo ẹni rọ́ ni. Mo rò wípé àsìkò tá a wà yìí, àsìkò tí èèyàn ọmọ Yorùbá máa fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún rìkíṣí, ìwọ ò tó mi, èmi jù ẹ́ lọ, ìwọ nìwọ, ìwọ òun nìkan, òun nìkan, àti oríṣiríṣi nǹkan burúkú bẹ́ẹ̀ tí gbogbo wa jọ mọ̀ wípé àìsàn àti nǹkan burúkú tó jọ ń ja ìran ọmọ Yorùbá nì. Ǹjẹ́ èyí tí kò wáyé ẹ̀ lẹ́nu bẹ́ẹ̀ ni wípé gbogbo nǹkan tí mo dárúkọ yìí, òun ni àwọn ẹ̀yà tó kù tí wọ́n ti mọ̀ wípé weak point wa ni. Àgàgà tó bá ti di bí ọ̀rọ̀ olówó, wọn á tilẹ̀ máa pèdè wípé Yorùbá aláìní nǹkan ṣe ni wá, a ò mọ̀ ju party lọ, ká ṣáà máa ṣe party, ká máa náwó, ká mú gbogbo, ká múra ní gbogbo ìjọ tá bá ń lọ sóde ijó àbí òde ayẹyẹ, bẹ́ẹ̀ ni pé ilé tán. Bẹ́ẹ̀ ni bí ẹlẹ́dàá ti wá ṣe dá wa nílẹ̀ Yorùbá nìyẹn, torí pé ìran ọmọ aládé ni, a kì í rọ́mọ ọba ká má rí dànsákì lára rẹ̀. Ṣùgbọ́n àsìkò yìí, mo fẹ́ kẹ́ ẹ má fi ṣe ọ̀rọ̀ party nìkan o. Ẹ̀mí tó bá wà láyé, tó wà láàyè, òun ló ń lọ sí party.
Ìwọ àtẹ̀mí, a ní láti fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìjà ọ̀tẹ̀ rìkíṣí ká tá a fi ń ba ayé ara wa jẹ́ tí ọ̀tá tó fi rí àyè wọlé sí wa lára. Ọmọ ìran mi, jókòó kó wò ó, kí ló wà lára àwọn ọmọ ìran Yorùbá gangan gangan tí gbogbo ayé tí wọ́n dojúkọ wọ́n? Kí ni Ọlọ́run mi ọba òkè, kí ló jogún tí ó rì bọ inú ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé gbogbo ẹ̀yà tó kù nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yẹn gangan ni wọ́n fẹ́ gbà? Ẹ wá wo ibi tó ti sú ni. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ìran mi ọmọ aládé àti ilẹ̀ Yorùbá àti ọmọ Yorùbá, àwọn gan òbíkítà nání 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 wọn mà nání nǹkan tọ́lọ́run fi fún wọn. Wọn ò jókòó kí wọ́n rò lẹ́ẹ̀mejì wípé kí ni nǹkan gan tó ṣe pàtàkì, tó ṣe pàtàkì lára ọmọ Yorùbá àti nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo ẹ̀yàkẹ́yà pátápátá ilẹ̀ Yorùbá wọ́n ṣàfẹ́ gbàbẹ̀, wọ́n fẹ́ gbà á mọ́ wa lọ́wọ́. Ẹ wá wo bí ọmọ Yorùbá, ogunlọ́gọ̀ àwọn ọmọ Yorùbá, bí wọ́n ti fi kò kàn mí, kò kàn mí, èmi nìkan kọ́, bọ́ọ̀rùn yábọ̀ kò ń ṣọ̀rọ̀ ẹnìkan, bí wọ́n ti fi àìbìkítà tí wọ́n fi mú gbogbo nǹkan tí wọ́n ń tì í dànù, gbogbo ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan tí àwọn ọmọ Yorùbá tí Ọlọ́run jogún fún wa tí kò jọ wá lójú, tí a ò rí bí nǹkan kan tá a kàn ń ta dànù, tá à ń ta dànù, tá lọ mú àwọn nǹkan ìta, àwọn nǹkan táwa ń ta dànù, àwọn nǹkan tí ò jọ wá lójú, tí a ò rírò ní ìgbà kankan, òun gan-an ló fẹjú mọ́ àwọn àjèjì tí oníkálukú wọn sọ wípé àfi ńlá tikútìyè tá ò bá yí gbà. Ẹ̀yin ọmọ Yorùbá, pé tí a ò bá gbà lẹ́rọ̀ kí wọ́n gba ilẹ̀ yìí, wọ́n á ó gbà lódìdí. Omi inú nǹkan mi, mo díjú díjú, mi ò róorun sùn, mo bòkèlè, mo fi sẹ́nu, ẹnu mi ò mà ṣí. Ah, mo ní ìwọ Ọlọ́run, báwo la ti ṣe ń rìnrìn àjò yìí tí ìran ọmọ aládé, ìran ọmọ ọlọ́lá, ìran tó tayọ ní gbogbo orílẹ̀-èdè àti gbogbo àgbáyé, gbogbo ibikíbi tá a bá wà, nítorí wípé ọwọ́ Olúwa ń bẹ lára wa, àmì tó ṣe pàtàkì tí àwọn ẹ̀yà mìíràn tí kò ní nínú ayé. Ọ̀run nífẹ̀ẹ́ wa débi gẹ́, wọ́n fi sí wa lára. Gbogbo ibikíbi tá a bá ti dé nínú ayé, wọn a máa recognize wa fún nǹkan rere ni. Àwa fi ọ̀tẹ̀, àfẹ̀mí àfẹ̀mí, bámúbámú ni mo yó, a ò mọ̀ bí yébi pọmọ ẹnìkankan. A fi ìfẹ́ àníjù torí bí mo ti fẹ́ ẹ̀yà mìíràn lọ́kọ, àbí mo fẹ́ ẹ̀yà mìíràn láya, àbí ẹ̀yà mìíràn jẹ́ best friend mi, àbóun ló ń rìn dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ìgbà. A fi gbogbo nǹkan wọ̀nyí, a dì í sínú, a fi bẹ̀rẹ̀ sí ní gbógun tira wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá títí títí tí àwọn àlejò tí wọ́n fi rí àyè, tí ògiri ọmọ Yorùbá fi lanu, tí àwọn àlejò tí wọ́n fi alágbàfi ráyè kó wọbẹ̀. Tó bá wá fẹ́ gbọ́ ohun tí mo gbọ́ ni wípé census tí wọ́n fẹ́ kà lẹ́nu ọjọ́ 3 yìí, gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná, wàhálà máa ṣẹlẹ̀. Ǹjẹ́ o tilẹ̀ ti gbọ́, ìwọ ẹni ọmọ ìran mi? Ǹjẹ́ o ti gbọ́? O ò tí gbọ́? Jẹ́ kí gbé ẹ débẹ̀ kí n ṣàlàyé fún ẹ. Ṣé o rí ọ̀gá àwọn DSS, Chief of Army Staff, ẹ yo, wọ́n ní nínú ìwé ìròyìn láìpẹ́ láì jìnnà, wọ́n á fìdí ẹ̀ rẹmi, wọ́n á jẹ́ ewé lọ́gbélé jẹ́ iṣẹ́ ẹ̀ ti tó, torí pé wọ́n ó wá ẹ̀sùn kan àbí míì wọ́n á wá sí lẹ́sẹ̀. Kí nìdí tí wọ́n ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀? Wọ́n fẹ́ yọ kúrò nítorí wípé lára àwọn tí wọ́n fún ní amnesty, ó ti gbàgbé ní tá sọ fún ẹ pé àwọn Boko Haram o, àwọn Fúlàní herdsmen o, àwọn bandit kan, wọ́n repent, àwọn tí wá kó wọn lọ sí rehabilitation. Irú àwọn wọ̀nyí, àwọn yẹn ni wọ́n á padà wá fi jẹ olórí. Gbogbo àwọn ọmọ wa tó bá ń bẹ́ẹ̀, wọ́n á wá ẹ̀sùn kan àbí ìmíràn, wọ́n á mú wọn, wọ́n á yọ wọ́n kúrò. Àwọn tí wọ́n kó, tí wọ́n lọ kó lọ sí rehabilitation yìí, àwọn wọ̀nyí, àwọn Fúlàní tí wọ́n kó lọ kó wá láti ìlú ibòmíràn, àwọn ni wọ́n máa kó síbẹ̀ tí wọ́n á sún ẹ̀wọ̀n yìí, tí wọ́n mọ̀ ṣàdarí. Ó wá rò wípé àwọn mọ́tò yìí eré pa ni. Rárá, wọn fi decorate. Tó bá wá ka census, wọ́n ní kí n sọ fún ìwọ ìran mi, tó o bá ń jẹ́ orúkọ òyìnbó, àsìkò táwọn máa gbé orúkọ ìran Yorùbá lárugẹ lélẹ̀, àwọn orúkọ abínibí wa. Bẹ́ẹ̀ ni, Dára lorúkọ mi, ọmọ Dára ni. Ǹjẹ́ kí lorúkọ títì ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Tó bá ti wá ka census, tó bá ti dé àdúgbò rẹ àbí wọ́n délé rẹ, bá mi pariwo fún gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, má lo orúkọ òyìnbó rẹ o, torí tó bá lo orúkọ òyìnbó rẹ lásán pẹ́rẹ́, wọ́n á ní mercenaries ní ẹ́, Ìgbò kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó o bá jẹ́ orúkọ ọmọ Yorùbá, Àbíkẹ́ tó ń jẹ́ orúkọ ọmọ Yíbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, of course ọmọ ilẹ̀ Yorùbá ni ẹ́. Tó o bá ti lọ kùnà, tó lọ ṣe wípé kò sí nǹkan tó kàn ẹ́, ẹ̀yin gangan lẹ fẹ́ gbé oúnjẹ alẹ́ yín, tẹ fẹ́ gbé fún lógò, tẹ fẹ́ gbé fún ajá jẹ. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká dáàbò bo ilẹ̀ Yorùbá. Bí ilẹ̀ Yorùbá ò ṣe ní dèrò ìtàn, ó dọwọ́ ìwọ, ó dọwọ́ èmi, ó dọwọ́ gbogbo kó wá wá gbogbo wa. Ẹ jẹ́ ká ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń pariwo ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun àtọ̀tẹ̀ sí i. Ẹ̀mí ìfẹ́ kí wọ́n wò ó, ẹ̀mí ìfẹ́ kí wọ́n wò ó, mo fẹ́ kí wọ́n lọ wọ ẹlòmíràn, mo fẹ́ kí wọ́n ṣe kí ní àsìkò tá a máa gbé gbogbo ìyẹn, tá a máa gbé kúrò lélẹ́yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká jọ pa ẹnu papọ̀, ká pariwo síta wípé sẹ́ bóyá kò yí ẹ. Ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìbá ti ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà lónìí tí ò bá jẹ́ wípé ariwo gbogbo àṣírí wọn tí wọ́n ń pa níkọ̀, tí wọ́n ń mú ní ìkọ̀kọ̀, gbogbo wa pariwo àṣírí yẹn síta, àṣírí yẹn sì ń tú. Òun ló mú wọn tí wọ́n fà sẹ́yìn. Má wàá gbàgbé, má sùn kó hanrun wípé ẹ kò sí nǹkan kan mọ́. Sórí tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kánná. Bí a ti ṣe ń tú, bí àwọn àṣírí wọn ṣe ń tú sí wa lọ́wọ́ tí gbogbo wa pariwo ẹ̀ síta, wọ́n á tún lọ sún sẹ́yìn ni, wọ́n á tún re-strategize láti gbégbá bòmíràn. Ìdí tí ìwọ àtẹ̀mí ò gbúdọ̀ ṣe sùn nìyẹn. Kò sí ẹnikẹ́ni tí bọ̀ wá bá wa dáàbò bo ilẹ̀ Yorùbá láti wá prevent kí ìran wa kó má di ohun tí oníkálukú ó máa pé mọ́wọ́. Àbí báwo la ṣe fẹ́ ṣe léyìí, ọmọ Yorùbá? Àbí gbogbo nǹkan tó wà nílẹ̀ kò tí ì yé ẹ? Ìran wo gan ní ilẹ̀ Yorùbá fẹ́ já mọ́wọ́? Bóyá kò tí ì yé ẹ wípé tí àwọn ẹ̀yà mìíràn tí wàhálà yìí bá délẹ̀, tí wọ́n bá gba ilẹ̀, oníkálukú bá pín ilẹ̀ Yorùbá, ibikíbi tí ìwọ bá wà, Èkìtì, ọmọ Èkìtì lèmi, ọmọ Ọ̀ṣun, Oǹdó, Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìran ibi tí wọ́n bá ti gba ilẹ̀ rẹ, bóyá Ọ̀yọ́ ni ẹ, tó bá ibi tí ilẹ̀ Ọ̀yọ́ tó bá ti já mọ́ ẹ̀yà mìíràn lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ọ̀yọ́ tí ń bẹ ń bẹ pátápátá, ẹ ti di ọmọ àwọn ìran tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ṣẹ̀ ṣe alákòóso ilẹ̀ rẹ, ilẹ̀ Ọ̀yọ́ nìyẹn. Mo fi ṣe àkàwé ni. Tó bá jẹ́ Èkìtì náà ni, àmọ́ àwọn ẹ̀yà mìíràn tí ilẹ̀ Èkìtì yóò já mọ́ lọ́wọ́, ṣùgbọ́n tó bá padà já mọ́ wọn lọ́wọ́, ṣé ìwọ ò mọ̀ wípé gbogbo àwọn ọmọ Èkìtì pátápátá á ti di ọmọ ìran yẹn, ìran tuntun nìyẹn? Ẹjọ́, ibo ní ilẹ̀ Yorùbá wá kù sí? Kàkà tí àwọn ọba aládé tí wọ́n fi foríkorí, tí wọ́n fi lukùnlukùn, tí wọ́n fi ohunkóhun, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti sìn ín lọ, ńṣe ni ọba aládé. Báwo la ti ń ṣe ọ̀rọ̀ yìí nígbà tí ọba aládé tó pera rẹ̀ ní ọmọ ilẹ̀ Yorùbá, ọmọkọ ilẹ̀ Yorùbá, tó lanu kótó tó ní ilẹ̀ Yorùbá kì Lagos State kì í ṣe ara ilẹ̀ Yorùbá, àti wípé ọba mìíràn ó ní ẹmọ Ẹdó ló ní Yorùbá, ìyẹn lọ́ba tó lóun ń jẹ ọba tó ba lórí ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá? Ìtànkìtàn ẹ̀ tún wá rí ọba aládé míì ní ìlú Èkó yìí náà gangan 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 ni àwọn náà ni wọ́n tún pa òun náà tún sọ̀rọ̀ lọ síwájú. Wọ́n ní àwọn fẹ́ dá dúró ni o, àwọn ò sí lára ilẹ̀ Yorùbá. Tí àwọn ẹ̀yà mìíràn bá wá dé lónìí, tó bá sọ wípé ilẹ̀ Lagos State is a no man's land, ǹjẹ́ ẹ̀bí ń bẹ lọ́wọ́ wọn bí? Tí àwọn ẹ̀yà mìíràn bá dé, tó bá láwọn fẹ́ wá gba ilẹ̀ Yorùbá, tí wọ́n ti fi ilẹ̀ Yorùbá, Lagos State, wọ́n ti fi yáwó lọ́tún, wọ́n ti fi yáwó lọ́sì, kò sí orílẹ̀-èdè tí wọ́n ti fi Lagos State yáwó tán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, iná ilẹ̀ Lagos State ṣe ló ń jó àjò rẹ̀yìn. Wọ́n ní ewé Èkó, Èkó ló ń gbé ní ayé ìgbà kan, àti wípé wọ́n ní wọ́n fi Àbújá gba Lagos State lọ́wọ́ bọ́ba Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ òtítọ́ ni bí? Tí wọ́n bá fi Àbújá gba ilẹ̀ Lagos State lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, ìwọ tó jọmọ ilẹ̀ Yorùbá, ìwọ ló nílẹ̀, èmi ni mo nílẹ̀. Jẹ́ ká jọ pé bíríkótó, ká pé bíríkótó, jẹ́ ká sọ́dorin, ká bẹ̀rẹ̀ sí ní fọn rere kí gbogbo àgbáyé kí wọ́n gbọ́ wa káfàtà, ká pariwo tó wípé àwọn ẹ̀yà mìíràn àwọn mọ nǹkan tí wọ́n rí ní ilẹ̀ Yorùbá tí gbogbo wọn ṣàfẹ́ para wọn kú sí ilẹ̀ Yorùbá, àfi tí wọ́n bá gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Àwọn ọmọ Yorùbá, a ò gbúdọ̀ ṣọ̀tá ara wa mọ́, a ò gbúdọ̀ bára wa jà mọ́. Ẹja fìmọ̀ ṣọ̀kan, ẹ má jẹ́ ká jàjàjà díjú. Bó bá lè bàjẹ́ kó bàjẹ́, bó bá lè fàya kó fàya. Òjò péwé kókò kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó bá fàya, tó bá fàya pẹ́rẹ́, mo ní tó bá fàya pẹ́rẹ́, kò mà ní ṣe é rán mọ́. Àbí o ti rí ewé kókò tó fàya tó tún ṣe é rán ni? Láéláé, kò ṣe é rán mọ́, ó ti fàya pẹ́rẹ́gẹ́dẹ́ nìyẹn. Tètè dìde. Òun fẹ́ díje ìdìbò gómìnà, òun wá ipò kan, òun wá àyè kan, bóyá lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu. Ó jẹ́ sì gbé ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu sílẹ̀ sí ẹ̀gbẹ́ kan, kó o jẹ́ ká kọ́kọ́ tú ilẹ̀ wa ná, kó o jẹ́ ká kọ́kọ́ ba ilẹ̀ wa ná, kó o jẹ́ ká kọ́kọ́ protect ilẹ̀ wa ná, kí ilẹ̀ wa kó má dilẹ̀ onílẹ̀, kí ilé wa kó má dilẹ̀ onílé. Ìdí nìyẹn tí Yorùbá Nation ṣe ń fi ariwo ta ní gbogbo ìgbà wípé ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó bá pẹ́ títí, onílé irú onílé wọn a máa relé wọn ni. Ìwọ àtẹ̀mí, a kì í ṣàtọ̀rìn wá. Ọmọ ilẹ̀ Yorùbá ni wá o. Àsìkò dẹ̀ ti tó láti fọwọ́sowọ́pọ̀ ká tún ilẹ̀ wa ṣe, ká gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn ìkòkò ajẹgúnjẹran tí wọ́n halẹ̀ mọ́ wa lórí ilẹ̀ baba ńlá baba wa. Má wàá gbàgbé o, kì í ṣe ìgbà àkọ́kọ́ tí àwọn ẹ̀yà mìíràn máa ń gbógun ti ilẹ̀ Yorùbá láti gba ilẹ̀ Yorùbá leléyìí o. Ní ayé ìgbà àwọn baba ńlá baba wa, àwọn òjókòó tẹtẹrẹ bíi ti tèmi, bíi tiwa àti tèmi báyìí ni o. Wọ́n fọwọ́sowọ́pọ̀. Ó ní wà tèmi ṣìṣe dé bá ilẹ̀ Yorùbá mẹ́ta sì ń jọmọ Yorùbá. Ó tún ti dé bá wa lásìkò yìí nìyẹn. Báwo ni wà tèmi ṣe fẹ́ protect ilẹ̀ Yorùbá tó ń já sí wípé àrọ́mọdọ́mọ wa tí ń bọ̀ lẹ́yìn, tí ń bọ̀ lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wọn tí generation wọn, wọn ò ní bá generation wa? Ṣùgbọ́n ohunkóhun tá a bá ṣe nísìnyí, a ó bá wọn, àwọn ó bá nínú ìwé ìtàn. Ó jẹ́ ká.
Ká tu ilẹ̀ wa, jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fìfẹ́ hàn síra wa, ká gba ìfẹ́ láàyè, ká ní ìfẹ́nukò. Gbogbo nǹkan tá a bá jọ ṣe ní ìkọ̀kọ̀, gbogbo plan tẹ̀yin ọmọ Yorùbá látàsìkò yìí lọ, tẹ́ ẹ bá jọ plan ní ìkọ̀kọ̀, ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá wà níbẹ̀, tẹ́ ẹ wá gbé gbogbo nǹkan tí wọ́n jọ ń pa ní ìkọ̀kọ̀ láti mú ìtẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá, tó o lọ gbé fún àwọn ẹ̀yà mìíràn torí wípé bóyá o tan mọ́ àwọn ẹ̀yà yẹn, ilẹ̀ Yorùbá mú ẹ o. Ilẹ̀ Yorùbá á gbógun tì ẹ́. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá á bi ẹ́ léèrè. Bẹ́ẹ̀ ni, tó bá ti wá mọ̀ wípé òtítọ́ àti lódodo ni gbogbo tí mo sọ, bá mi mú mọ́tò fídíò yìí kó bá mi pín káàkiri gbogbo àgbáyé, bá mi pín sí gbogbo ọ̀dọ́ ọmọ Yorùbá pátápátá, àgàgà àwọn tí wọn ò tilẹ̀ ní ìgbàgbọ́ nínú ìrìnàjò Yorùbá Nation rárá rárá. Bá mi pín dọ́dọ̀ wọn. Ìwọ náà, kí ni nǹkan tí ìwọ náà rò lọ́kàn àyà rẹ? Torí pé ọ̀rọ̀ yìí ó kàn ẹ́, ó kàn èmi, ó jọ kan gbogbo kókó wá wa ni. Bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, torí pé wọn ò lè dá ṣe. Ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú mi, òun ló lè jẹ́ ìrànlọ́wọ́ fún mi. Má fi mí sílẹ̀, má sọ wípé dára tí ẹ ti pọ̀ jù. Ìfẹ́ tí mo ní jù sí ìran mi, òun ló sọ mí dì bẹ́ẹ̀ o. Àbí ìwọ ò nífẹ̀ẹ́ ìran rẹ bí? Ṣé ìwọ ò nífẹ̀ẹ́ ìran rẹ? O kórìíra ìran rẹ ni?